Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú mi dùn pé mo wà ń bí lénìí. Èyí jẹ́ àkọ́kọ́ nínú ọdún World Ṣàngó tá a mọ̀ ṣe, festival tá a mọ̀ ṣe. Ọlọ́run ní fèyí ṣàṣemọ́ o. Mo wá tún sọ, mò ń gbàdúrà ládùúrà náà pé gbogbo àwa tá a wà ń bí lénìí, Ọlọ́run bá wa ṣe, àwa tá a péjú ṣe tọdún yìí láṣẹ tẹ̀mí ìtayà tọmọ. Aláàfin ní Ṣàngó, Ṣàngó ní Aláàfin. Táwa ní ó ní pé báwo ni títí Aláàfin ṣe jẹ́. Aláàfin Ṣàngó, nínú gbogbo àwọn Aláàfin tó ti jẹ ní ilẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá, ó jẹ́ Aláàfin kẹta. Tí a bá wò, Ọ̀rànmíyàn ní Aláàfin àkọ́kọ́, tó dẹ̀ jẹ́ pé Dàdá Àjùwọ̀n ní Aláàfin Àjàká, tó jẹ́ Aláàfin ẹ̀kejì kó tó di pé ó kan Ṣàngó. Mo wá fẹ́ yán kinní kan fún yín tí orúkọ kábíyèsí tá à ń pè lénìí, ó wá láti pípe bá a ṣe máa ń pe Aláàfin Ṣàngó. Aláàfin Ṣàngó jẹ́ ẹni takuntakun, jagunjagun ni Aláàfin Ṣàngó jẹ́, tó dẹ̀ jẹ́ pé ó sa gbogbo apá ipá láti rí i pé ogun ò wọ ìlú Ọ̀yọ́ ní ọjọ́ náà ní àsìkò tiẹ̀. Gbogbo ohun tó bá dẹ̀ ti ń sọ.